Wọ́n ní tọ̀nkúló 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 tọ̀nkúló, ẹ̀yìn ló mú wọlé, ẹ̀yìn ló máa mú jáde. Adíyá fún Ọ̀rúnmìlà iná ní bàbá ń tó ọ̀kọ́lé ọ̀run bọ̀ wá sílé ayé. Lagos Ìbàdàn Expressway ní bàbá gbà wá. Wọ́n ní erékété ní teku Agége, ìgbà tá a dá gègé tán, ikú ti gbàyànà pàjá lọ. The gods are angry with you. Very, very.
Which god?
The balance of life and spirit. It has been disturbed.
Baba, that's why we want you to please help us balance it back.
So can it be reversed?
Ifá say there is solution.
Thank you, Jesus.
Ó ṣe èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà, èèwọ̀ òrìṣà.
Daddy.
Apollo.
So what's the solution?
Ó wá ń wá solution kiri, ọmọ apọ́nbépo rẹ nínú ilé fọ́kànnà fọ́kànnà, wọ́n kọ̀nà wọ́n kọ̀nà. Ó Ifá ní ó yá pé kí n fẹ̀yìntì. Ifá ní kẹsẹ̀ ro. Mo ní àfàró àfàró àfàró, mò ń wá solution kiri, kò sí Google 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 la fẹ́ lọ. Ni mo bá wọ̀ nǹkan kan ni mo bá rí. The solution is you have to do a sacred ritual. You have to go and look for the balls of a gay lion.
Baba, kò yé mi o, I don't understand. I don't understand.
Ẹpọ̀n ògìdán. And you have to look for the tail of a mosquito that was born in fire. What wá wá? The bones of a tall dwarf. And three tears. Omijé three tears. Kò gbọ́dọ̀ ju mẹ́ta lọ, tó bá ju mẹ́ta lọ, ọ́ forí ìfọ́forí rẹ̀ fagbọn. Three tears of a jealous first wife. Lọ̀rọ̀ rẹ̀ bá dayọ̀ lábàá pòpọ̀ á fi ṣàṣejẹ fún ọ.
Come on,
Àṣejẹ for who?
For the man.
Which man?
August, September.
Oh.
Ìwọ ni October, November, January, February.
Baba, my second name is August. My real name, first name is Demilade. So I'm not even sure if.
Ó ní àfàró àfàró.